One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padàgùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padàgùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padàgùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padàgùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padàgùn, àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Tara wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀ jẹ́ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé sí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù sọ̀rọ̀ pé.
Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Ó tó ọjọ́ mẹ́ta ni a máa ń kíra wa tó bá ti ṣe díẹ̀ tá a ríra wa gbẹ̀yìn. Mo kí gbogbo yín pátápátá, mo kí yín lọ́mọdé lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin lóbìnrin. Ẹ kú bó ṣe ń lọ, ẹ kú kó lè dáa. Lágbára Ọlọ́run, èmi dẹ̀ mọ̀ pé kò ní bàjẹ́. Ohun tó dára, àdúrà ni. Èyí tó tún kù díẹ̀ káàtó, àdúrà náà tún ni o. Ẹ wá jẹ́ ká tún múra sí àdúrà. Ó lè dàbẹ́ ni pé ó bàjẹ́ lójú tiwa, ṣùgbọ́n kò bàjẹ́, ó bà ní. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan dájú, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń wò mí káàkiri àgbáyé, wípé ó bà ní, kò lè bàjẹ́ láéláé. Màmá ọ̀rẹ́ màmá wa kan gbà náà máa kọrin, á ní bíbà ló bá kọ̀ bàjẹ́, ọ̀dà náà kọ̀ burú, bíbà lọ́bà ó kọ̀ bàjẹ́, kò lè bàjẹ́ láéláé. Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Yorùbá Nation kò lè bàjẹ́ o. Yorùbá Nation yìí, iṣẹ́ Ọlọ́run ni, kò sẹ́ni tó lè bàjẹ́, ẹnìkan ò lè bàṣẹ́ Ọlọ́run jẹ́. Remember, nínú Bíbélì, nígbà tó Ọlọ́run tó dá ayé àtọ̀run, Bíbélì analyse ẹ̀, ó ní ohun gbogbo tí Ọlọ́run sì ṣe tó dá dáradára ni. Kódà bó bá dàbí búburú lójú wa, ṣùgbọ́n Bíbélì fi dá wa lójú wípé dáradára ni lójú Ọlọ́run. Ẹ̀yin olóríire tẹ́ wà pẹ̀lú mi, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi pín ètò yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi share ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ní Facebook ní YouTube ní TikTok ní, ẹ máa bá mi pín, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn dáadáa. Ọlọ́run á pọ́n yín lé, ojú òní tì yín. Ìdí ni wípé níta fẹ́ bára wa sọ lénìí, ní tó yẹ ká kí ó ṣí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá níyè nìyẹn. Ẹ̀yin tí ẹ dẹ̀ súnmọ́ àwọn tí mo fẹ́ dárúkọ wọ̀nyí, ẹ pín ètò yìí, ẹ jẹ́ kó ẹ bá mi ṣí ẹ dé ọ̀dọ̀ wọn. Ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti gbọ́rọ̀, ṣùgbọ́n èmi kó wọn papọ̀ lásìkò yìí, mo fẹ́ bá gbogbo wọn sọ̀rọ̀ papọ̀. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ọ̀kanlọ́mọ, Lẹ́gẹ̀sì, Mẹ́wọ̀láká, Ìyá Kàṣẹ́ẹ̀tì, Yẹ̀yẹ́ Gàǹbàrí, àtẹ̀yìn tó kù tí lè dárúkọ tán, ẹ mọ́ra yín. Bí mo ṣe sọ̀rọ̀ mi yẹn, ẹ ti mọ́ra yín. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, Ẹ share message, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ wọn. I have a message for them. Àwọn gẹ́gẹ́ bí ẹnìkan ni wọn ò ní àròjinlẹ̀. Àwọn ní tán fẹ́ jẹ ni ò jẹ́ kán gbọ́n. Ṣùgbọ́n èmi ò ní ṣe ìṣe bíi tiwọn. Mo rí wọn gẹ́gẹ́ bí ẹbí, mo rí wọn bí ará, mo rí wọn gẹ́gẹ́ bí ìbátan mi, mo rí wọn bí iye kan tèmi nínú orílẹ̀-èdè Yorùbá yìí. Ṣùgbọ́n àgbà dídà kọ́ lọ́gbọ́n. Tẹ́ ẹ bá dẹ̀ wo situation of things, ẹ rí i pé ẹlòmíín wà tó jẹ́ wípé á mọ̀ ń pé nǹkan kan ò tọ́, ṣùgbọ́n torí pé ó fẹ́ kán mọ òun, á máa sọ òdì kejì. You want people to recognize you, so therefore all you have to do is to go twist the truth, òdodo ọ̀rọ̀, kó yí nípò padà, kó pò ó lóbìrì pópó. And that is ìwà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ń hù. Ẹ wá, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kinní kan fún yín nípa MC Olúọmọ. Mo fẹ́ sọ ọ̀rọ̀ kékeré kan. Mi ò mọ MC rí o, kò dẹ̀ mọ̀ mí rí, ṣùgbọ́n níwọ̀nba tí mo study ọmọkùnrin yẹn, MC ò dúró síbi kankan condemn Yorùbá Nation rí o. Tẹ bá ní fídíò tó ti condemn Yorùbá Nation, ẹ gbé jáde kẹjẹ èmi tí ẹ fẹ́ rí. MC Olúọmọ Musiliu Akínsànyà Àbádésànyà dẹ ni. Mi ò tí ì rí fídíò tàbí interview tó ti sọ yí pé òun ò fẹ́ Yorùbá Nation. Mi ò tí ì rí o. Ṣùgbọ́n mo wo fídíò kan tó ṣe láìpẹ́ yìí tó sọ wípé òun ò lè ever and ever fi olóyè Bọ́lá Ahmed Tinubu, òun ò lè fi ilẹ̀ láéláé, òun ò dẹ̀ ní dalẹ̀ láéláé. Káre o, akíkanjú ọmọ, mo gbà fún ẹ pé o tiẹ̀ sọ bẹ́ẹ̀. Ó fi hàn yí pé ẹni tó ṣe é fọkàn tán ni ẹ́. Ìyẹn wá sọ yí pé kèmí bínú sí ẹ tàbí kí n bá ẹ jà torí pé ó sọ pé o ò lè fi Tinubu lẹ̀. Rárá, mi ò ní any reason àti bínú sí ẹ àti bá ẹ jà. Ìdí tó o ṣe kọ̀ tó o tí ì support Yorùbá Nation is best known to you. Òye yẹn ó dẹ̀ lè má ì tí ì yí ẹ tó yí pé the best way, ọ̀nà àbáyọ kan ṣoṣo fún ìran Yorùbá, òun ni pé kí Yorùbá jáde kúrò ní Nàìjíríà. Òye yẹn lè má yé yín tó, ẹ lè má mọ̀ tó. Ṣùgbọ́n ìdí kan tí mo ṣe ń praise tàbí tí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ ni wípé mi ò rí fídíò kankan tó o ṣe rí tó fi condemn pé Yorùbá Nation kò yẹ kó wáyé. Compare you pẹ̀lú àwọn tí mo wá dárúkọ wọ̀nyí: Ọ̀kanlọ́mọ, Mẹ́wọ̀ọ́láká, Ìyá Sàṣẹ́ẹ̀tì, Legacy and some others, àti bọ̀bọ̀ yẹ̀yẹ́ gbàgbàgbà, yẹ̀yẹ́ pàfàrí àbí tó lóun jẹ́. Now, tó bá ṣe wípé ẹ̀yin tí mo dárúkọ wọ̀nyí, tó bá yẹ pé ẹ ní ọpọlọ ni, ẹ bá má tiẹ̀ fi anything, ẹ bá má sọra yín ní orúkọ tí ò yẹ kẹ́ ẹ jẹ́ for the rest of your life nítorí tẹ́ ẹ fẹ́ jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà lẹ́nìí tí wọn ò support Yorùbá Nation, ṣùgbọ́n ẹ lè gbọ́ lẹ́nu wọn kan sọ jáde. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà tí wọ́n nínú yín wọ̀nyí, wọ́n á rí nínú yín tó nífẹ̀ẹ́ sí pé kí Yorùbá Nation dúró, ṣùgbọ́n tó dẹ̀ jẹ́ wípé ìwà tẹ́ ẹ̀ hù, ìṣe yín, nítorí tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ wá ń tako Yorùbá yẹn physically lójú gbogbo àgbáyé. Ọ̀rọ̀ dẹ̀rẹ̀ ẹ̀yin ni tó bá bọ́ lulẹ̀ kò ṣeé kójọ. Ẹ lo initiative yín láti sọ wípé okay, ẹni táwa tiẹ̀ ń sọ pé a fẹ́ràn, let us give him support. In what way? Kí n preach fún, kí n sọ ọ̀rọ̀ nípa ẹ̀, fi ọ̀rọ̀ Yorùbá Nation lẹ̀, má sọ anything nípa Yorùbá Nation. Èmi rí a member of the Federal House of Representatives tó pe èmi, tó sọ categorically pé, "Ọmọlúkà, èmi nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, mo dẹ̀ fẹ́ kó wá sáyé, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí kọ́ ló ṣe yẹ ká ṣe." Ọ̀rọ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe kọ́ ló ṣe yẹ ká ṣe, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ sí kó wáyé. Ṣé mọ̀ pé ó ti fi clause sí tí ò jẹ́ kó òun tí ì fẹ́ ṣe? Àwa mọ̀ pé ó ṣòṣèlú, ó ń rí owó gbà, ṣùgbọ́n pẹ̀lú gbóngbówó.
Ẹni tí mò ń sọ yìí kò bọ́ síta rí kó condemn Yorùbá Nation, tàbí kó condemn Olóyè Bánjí Akíntóyè, tàbí kó condemn Olóyè Sunday Ọmọ Adéyẹmọ. Kò ever dán irú ẹ̀ wò rí. This is a person tó jẹ́ pé tó bá sọ, kò sẹ́ni tó fẹ́ mu. But ẹ̀yin ẹ ní àròjinlẹ̀ ọpọlọmọ. I am challenging you. Oh, lo initiate, I don't think you think. Tẹ́ ẹ bá fẹ́ campaign fún Tinubu, Yorùbá tó sọ pé bínú má ṣẹ̀, bóyá Bíbélì ló dẹ̀ sọ, bóyá òwe Yorùbá, I don't know which one it is, but tó sọ yìí pé bínú ṣùgbọ́n má ṣẹ̀, ìyẹn ni pé kó o fọgbọ́n ṣe ìbínú ẹ. Tó o bá fẹ́ sọ yìí pé rárá, kò yẹ kí Yorùbá sọ yìí pé Yorùbá fẹ́ lọ, Tinubu ló yẹ kán support. Tinubu yẹn ló yẹ kó o gbé dání, kó o sọ àwọn àmúyẹ tó wà lára Tinubu, kó o sọ fáwọn èèyàn, kó o fi convince wọn, kó o fi Yorùbá Nation kó o filẹ̀. Ẹ bá mi pín ètò yìí, àwọn èèyàn flag, ẹ máa love, ẹ máa like ẹ. Yìí tẹ́ wà ní Facebook, ẹ love, ẹ like ẹ. Yìí tẹ́ wà ní YouTube, ẹ love, ẹ like ẹ, kẹ́ dẹ̀ share with your comment. To my surprise, tí fídíò yẹn bá wà, ẹ forward ẹ sí mi. MC ò dúró síbi kankan kó condemn Sunday Adéyẹmọ rí. Mi ò rí fídíò ẹ wò rí. Lẹ́yìn kan bá máa sọ ẹ lágbèrò ni, but agbèrò tó lọ́pọlọ ni MC Olúọmọ. Ó lọ́pọlọ lórí, ó lè jágbèrò, ó lè jẹ́ tọ́ọ̀gì, ó lè jọmọ gáràjì, ṣùgbọ́n ó ní ọpọlọ. Òótọ́ ló ń support Tinubu, kò dẹ̀ fi pamọ́, ó sọ fún yín, ṣùgbọ́n ó mọ̀ yín pé Yorùbá Nation yìí tó yẹ ni, nítorí pé ó dẹ̀ fẹ́ lọ sí Ẹdẹ. Ẹdẹ Tinubu ni MC Olúọmọ, Ẹdẹ Tinubu ló ń lọ yẹn. Kò torí bẹ́ẹ̀ kó ba ẹ̀dẹ Yorùbá Nation jẹ́. Mi ò tí ì rí fídíò yẹn wò tàbí voice note níbi tí MC ti condemn, tó ti sọ̀rọ̀ publicly sí Sunday Igboho tàbí sí Bàbá Akíntóyè. Mi ò tí ì rí fídíò yẹn. Ẹ̀yin tẹ́ bá ní fídíò òun tàbí tẹ́ ní audio tó prove ẹ̀, ẹ gbé síta fún mi, mo fẹ́ rí i. Wá wá yí ẹ ọ̀kan lọ́mọ, ó wá ń ṣe bí Ọlọ́run, ó ń hùwà bí Ọlọ́run, ó fẹ́ ṣe bí Olódùmarè. Ìwọ tó jẹ́ pé kò sí tó jẹ́. Sunday ọmọ Adéyẹmọ, níbi tó délé ní orúkọ tó ti build ò lè parẹ́ mọ́ títí ayérayé. The name has been written in gold. Kò sí ẹ̀dá alàyè tó lè ìran dé ìran ọmọ wa láà máa sọ ìtàn yẹn fún tí ayé á fi parẹ́. Amẹ́ríkà ò ní gbàgbé George Washington. Tí ayé á fi parẹ́, Amẹ́ríkà ò ní gbàgbé Martin Luther King. Tí ayé á fi parẹ́, South Africa wọn ò ní gbàgbé Nelson Mandela. Ìran dé ìran dé ìran dé ìran, ọmọ wọn ni wọ́n máa sọ ìtàn yẹn fún dé ìran dé ìran dé ìran. The same thing applicable to Sunday ọmọ Adéyẹmọ. Àwọn ọmọ táwa bá tún bí, wọn á tún sọ ìtàn yẹn fáwọn ọmọ tí wọn ní pé àkókò kan ìran Yorùbá dìde páwọn fẹ́ bọ́ lóko ẹrú o. Lára àwọn tó síwájú ní àkókò náà ní lágbájá, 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 wọn dárúkọ ẹ̀. Ẹ jẹ́ ká ronú wa láròjinlẹ̀. Kàkà kẹ́ ẹ fèsì ibi tẹ́ ẹ lọ, àwọn tó gbé Yorùbá Nation dání, àwọn lẹ bẹ̀rẹ̀ sí ní bájà, àwọn lẹ ń attack lọ́tún lọ́sì, oríṣiríṣi ọ̀rọ̀ látẹnu yín. Tinubu tó jẹ́ bàbá àti yín gan tẹ́yìn ń jà fún, tẹ́ ń pariwo Tinubu gẹ́gẹ́ bí ẹnìkan ìtò ń lé ló jẹ́ kó ń sọ àwọn ọ̀rọ̀ míì tó sọ jáde. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, ó níbi tí ọ̀rọ̀ dé dúró kó tó di pé Tinubu bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Tinubu ò dẹ̀ sọ pé òun kì í ṣe ọmọ Yorùbá. Lówe lówe là á lùlù àgídìgbò. Òwe ni Tinubu fi máa máa sọ̀rọ̀. Ọlọ́gbọ́n láyé, ọ̀mọ̀ràn lámọ̀, kì í ṣe bí ẹ̀yin wọ̀nyí, torí ọ̀rọ̀ ò lè yé yín, kò lè yé yín. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dúró lẹ́ni tẹ́ ẹ ń pariwo, tó bá ṣàṣì háàtì yín dáadáa, ẹ nífẹ̀ẹ́ Tinubu tó èmi Ọmọlúkà tí mò ń sọ̀rọ̀ yìí.
Mo lè proof ẹ̀ fún yín. But tó o bá lọ nífẹ̀ẹ́ èèyàn, o love èèyàn, o dẹ̀ rí téèyàn yẹn fẹ́ jábọ́ sí kòtò, ó dẹ̀ fẹ́ wọnú iná, ó dẹ̀ kọ́ ó fẹ́ sọ fún, torí pé ijó tó ń jó yẹn, iyì ó ń yẹ, ó ń yẹ, ó dẹ̀ rí pé ibi tó ń jó lọ yẹn, kòtò wà ń bẹ̀, ẹ̀gún wà ń bẹ̀ gégélé, ó dẹ̀ sọ fún torí pé ló nífẹ̀ẹ́, ó fẹ́ràn ijó tó ń jó. Irú yẹn ò kì í ṣe ìfẹ́. Èmi nífẹ̀ẹ́ Tinubu ju gbogbo yín lọ, ṣùgbọ́n mo rí wípé ibi tí Tinubu ń jó lọ, kò sí ọ̀nà níbẹ̀, ibi ìparun ni. Ikú wà ń bẹ̀, wàhálà wà ń bẹ̀, ìdààmú wà ń bẹ̀. Òun lèmi ṣe dẹ̀yìn tí mo ṣe padà wípé bàbá, kò sọ́nà lọ́dọ̀ ibi tẹ́ ẹ̀ ń jó lọ yẹn, there is no road. Ẹ wá kóra yín jọ, ẹ ń condemn Ìgbòho, ẹ ń condemn Yorùbá Nation. Ọ̀kan lọmọ tó ń sọ ìbáyìí, àwọn kan ń pẹ́ ilé wọn ló jẹ́ àfáà. Ó gbọ́dọ̀, irú ẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ àfáà Ọlọ́run kó má ní àròjinlẹ̀, kó wá máa sọ irú àwọn ọ̀rọ̀ tó sọ jáde nípa Ìgbòho yẹn, kó wá máa sọ irú ẹ̀. Ó kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ìwọ ṣe àfáà, ó kéwú tó àwọn bàbá Àjàní Bello ni. Ìwọ kéwú, ó mọ kéwú, ó mọ Kùránì, ó mọ nípa ẹ̀sìn tó àwọn bàbá Musa ọmọ Buhari. Tí àwọn kéwú, ó mọ Kùránì, ó mọ nípa ẹ̀sìn ní tó àwọn bàbá Akéwúgba Góòdù ni. Mélòó nínú wọn lórí tó dìde tó bu ẹnu àtẹ́ lu ìrìn àjò Sunday ọmọ Adéyẹmọ? Àwọn bàbá wọ̀nyí, wọ́n fi ọlá, wọ́n gba àdúrà, àdúrà wọn ó dẹ̀ ń ṣe lójú ẹsẹ̀ tí wàá máa rí ipò ṣe. But look at you, wọ́n dẹ̀ péré aláfa olóòkéwú, ó ké Kùránì, ó ké Kùránì, ó lè ké Kùránì, ó dàbẹ́ ẹni tó mọ Bíbélì tí ò mọ Ọlọ́run ni. Ó lè mọ Kùránì kó má mọ Ọlọ́run. Àárín mẹ́wàá lákàbí kí ló lóun jẹ́ náà, òun náà borí, ó borí, ó bo ìwà, ó wo, ó jòkó kó o ru àròjinlẹ̀. Ẹ tiẹ̀ wá gbọ́ náà, ṣé ẹ̀yin tá à ń sọ wọ̀nyí, ṣé ojú yín ò là ní? Ẹ̀rí tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ni, ẹ̀rí game tó ń lọ ní kẹ́yìn fúnra yín mọ̀ yìí pé àsìkò tó yẹ kí Yorùbá dúró lórí ẹsẹ̀ wọn ni pé no, there is no going back for Yorùbá people. We must get out of Nigeria. Kò sí campaign tí Tinubu ṣe tí Buhari lọ bẹ̀ tó bá ṣe campaign. A tún rí nínú cabinet member Buhari tí wọn ò tiẹ̀ ń yọjú síbẹ̀ rárá rárá. Ẹ̀ẹ́dẹ̀ ra àròjinlẹ̀. Ẹ wo bí nǹkan ṣe ń lọ láàrin ìgboro. A petrol is ₦700 nílé epo. Ìlú tó lọ́ba, tó níjòyè, ìlú tó ní governor, tó ní president, tó ní minister. Ẹ̀rọ ṣé ní kíní kan ní òye yín? Fúlàní, ẹ̀yin lẹ sọ pé ẹ̀ fógun, ẹni Yorùbá lè ṣe ẹ lógun la fẹ́ fi pè nínú kẹ́ ẹ jẹ́ kájọ pariwo ẹ̀ pé Yorùbá la fẹ́, ká gbógun yẹn wá kò wá kájọ fèsì wọn, tàbí kẹ́ ẹ máa pariwo election lẹ fẹ́ ṣe. At the end of the day, kọ́ yí yín lágbódà síná in one way or the other, kọ́ yí yín lágbódà síná, ìkan nínú méjèèjì, ìkan ṣèkan. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹlẹ́ẹ̀fọ́gun, ogun yẹn wà lẹ́nu ọ̀nà yín. War is already at your doorstep. Ẹnìkan ló sọ nínú àwọn ọmọ Yorùbá, ogun tẹ́lẹ̀fẹ́ ó wà lẹ́nu ọ̀nà yín gẹ́lẹ́. Ẹ ṣe ní àròjinlẹ̀. Èní ogun, ọ̀la ìjà. Ẹ wá dúró, ẹ máa bẹ̀rẹ̀ sí ní wá máa sọ ìsọkúsọ. Ìyá kàṣẹ́ẹ̀tì wọ́n wà, mo so wà disappointed. Ẹ dẹ̀ pera yín lábíamọ́. Tí irú yín yìí tẹ bá lè dúró tó dẹ̀ gba ẹnu yín wípé ìtí Ìgbòho ṣe tó wrong ní pé kò yẹ kó Ìgbòho ṣe, á jẹ́ pé ẹ̀ ní kò sí ọpọlọ kọ̀ọ̀kan ní orí yín, á jẹ́ pé yẹ̀pẹ̀ lásán ló wà lórí yín, yẹ̀pẹ̀ ló wà lórí yín. Ìdí ni wípé you can't think.
Ẹni tí yẹ̀pẹ̀ wà lórí ẹ̀, ṣé yẹ̀pẹ̀ ló fẹ́ fi think? Wọ́n ń pa èèyàn, wọ́n ń pa ọmọdé, wọ́n ń pàgbà, wọ́n ń kidnap. Ẹlẹ́bí sílùú òyìnbó, ẹ̀ lè wálé. Ìwọ tó péré ẹ níyà kẹsẹ̀ tì í, ṣé bí mo appeal sí ẹ àti wọ́n ọ̀kan lọ́mọ, ẹ wá Nàìjíríà kẹ́ ẹ ti ẹ̀rìn kẹ́ free. Ẹ bá stay sẹ́kọ̀ọ́, ẹ rìn kẹ́ kúrò nígboro Èkó, kẹ́ rin àwọn ọ̀nà kan bó ṣe wù yín. Ẹ mọ̀ yín pé kíjìpá èè ṣàwọ̀ bó jẹ́ pé ibi tẹ́ ẹ jòkó sí, ẹ mọ̀ ń táwọn aráàlú ń face. Millions of Yorubas, you don't know what they are passing through. That is why you are condemning the action of Sunday Igboho. Ẹni tó yẹ kẹ́ ẹ máa wárí fún, kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní bọ́nírèsè gan bá lóun òfin bá mẹ́yìn tó filẹ̀ yìí kọ́. Bí Sunday Igboho bá lóun ò ṣe Yorùbá Nation mọ́ lẹ́yìn eléyìí tó ti ṣe, òun ló ń jóun. Bẹ́ẹ̀ ni, tọ́lá pọ̀lọpọ̀ ilé ló jẹ́ wípé wọ́n mọ̀ tán pè ní Yorùbá Nation. Through Sunday ọmọ Adéyẹmọ náà fi mọ̀. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? À ń sọ fún yín kẹ́ ẹ sọjí, ẹ ń sùn, ń tẹ́ fẹ́ jẹ kò jẹ́ kẹ́ ẹ gbọ́. Mo sọ̀rọ̀ port tó wà lẹ́kọ̀ọ́ fún yín, mo mú details ẹ̀ bọ̀ fún yín láìpẹ́ yìí. The new port tán ṣe sí Lekki, Lekki Deep Sea, mo ṣàlàyé fún yín gbà yẹn. Wọ́n ti ṣí Lekki port yẹn sí i o. Bóyá lẹ mọ̀ pé nínú àwọn director tó wà ńbẹ̀, China wà lára àwọn directors wọ̀nyí. A Chinese is part of the directors in this new Lekki new port. This is a port tí wọ́n ti estimate pé ó kéré lọ́dún, wọ́n á generate ₦70 trillion wọlé. But Nigerian government will never tell you that. Tó bá máa declare fún yín tán generate bẹ́ẹ̀, highest wọ́n declare 1 trillion fún yín out of 70 trillion. Ìtí ẹ mọ̀ tán pè ní deep sea, eléyìí tí ò ṣe deep sea tẹ́ ní kàkàkiri, tó wà ní Àpápá, tó wà ní Banana àbí kílẹ̀ ń pè, tó wà ní Tin Can, tó wà káàkiri Sùúrù Lérè, gbogbo àwọn port tó kù lẹ́kọ̀ọ́ tó fi wọ Port Harcourt, ẹ mọye tẹ́ ń generate wọlé ń bẹ̀ láàrin ọjọ́ kan ṣoṣo? Kí má sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan, kí má sọ̀rọ̀ oṣù, ká má wá sọ̀rọ̀ ọdún. Let me tell you, ọ̀pọ̀lọpọ̀ ní òtún kún mọ difference méjèèjì wíwà ordinary seaport àti deep seaport. Àwọn ọkọ̀ ojú omi kan wà tó jẹ́ pé wọn ò lè balẹ̀ sí àwọn port tó wà lápapá yẹn. Wọn ò lè balẹ̀ síbẹ̀ torí bó ṣe tóbi yẹn. Ibi tó bá jẹ́ deep sea náà lè balẹ̀ sí, ibẹ̀ náà lè balẹ̀ sí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ibi tó ń pè ní deep sea yẹn, ó lójú àwọn ship tó ń lọ bẹ́ẹ̀. Àwọn ordinary seaport kan wà tó jẹ́ pé àwọn ship kéékèèké ló lè land síbẹ̀, torí àwọn ship kan wà tó jẹ́ pé they are as big as tó gba odidi football field bíi méjì mẹ́ta. Àwọn large vessel ship ńláńlá tó ń gbé epo ńláńlá, tó ń jẹ́ wọ́n tóbi kọjá àfẹnusọ. Ó dẹ̀ ní iye tó gbọ́dọ̀ wọlé Yorùbá, tó gbọ́dọ̀ tó bá ṣẹ́rí. Tẹ́ ẹ̀ bá mọ tí ẹ̀ ń sọnù, mi ò blame yín, ẹ fẹ́ mọ̀ ni. Ọ̀ kì í sọ pé ignorance, àìka nǹkan sí, kò jẹ́ kẹ́ ẹ fẹ́ mọ̀ wípé Yorùbá ń sọ nǹkan nù. But ọ̀pọ̀ gbogbo èèyàn kọ́ la wá sọ. Ẹni tó bá dìde, kí ni ti ẹni tó dìde fún ìran Yorùbá pé ìyà tó ń jẹ Yorùbá yìí pọ̀ jù, kò sí tó burú tí Yorùbá bá dá dúró. Kí ló dé tẹ́ tún bẹ̀rẹ̀ sí ní bà lórúkọ jẹ́? Kì í ṣe ìṣẹ̀dá Ìgbòho ló máa bá gbogbo yín jà. Ọ̀kan lọ́mọ Ìgbòho ò nídìí àti sọ̀rọ̀, kò dẹ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ jẹ́rìí ẹni tí mo ní dáadáa. He will never talk. Ẹ ti kọ́ lẹ́kọ̀ọ́, ó dẹ̀ ti gbẹ̀kọ́, kò ní sọ anything. Inú mi dẹ̀ dùn. Á fìjà ẹlẹ́fọ́ lọ́run àtàwọn àtàjọ́ ọmọ ẹ̀wọ̀n yìí. Ìwọ̀nba gan làwọn àtàjọ́ ọmọ ẹ̀yìn gan la máa jà. Ọlọ́run ló máa gbèjà yín jà. Ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá pátápátá tí Ìgbòho torí ẹ̀ dìde, tó torí wọn sọ̀rọ̀, tó bá jẹ́ pé Ìgbòho ò yọjú sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ mọ̀ pé àsìkò tá a wà yìí, a máa ká kòkó ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àsìkò tí kòkó ẹ̀ so ni yọmọ kani lọ́lọ́ yìí. Èmi gan, bí mo ṣe kéré mọ́ yìí, Assuming pé mi ò yọjú sí Yorùbá Nation, mo mọ tí màá máa ká lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. But àwa ti fọ, a ti gbà yí pé irọ́ nínú irọ́ ni gbogbo ẹ̀ tó máa tán. Ní tí wàá jẹ tá tán. The only solution ni pé kájọ ja ìjà Yorùbá yìí, ká jáde kúrò nínú Yorùbá Nation. Tá a bá gbà tá a jáde, that does not stop you of being a rich person in Yorùbá land. Ìwọ tó ti lówó tó rò pé tá a bá gba Yorùbá Nation, ò ní lówó mọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Bàbá ńlá irọ́ ni. Ọpọlọ yẹn, ẹ̀rọ àròjinlẹ̀ ni. Tí nǹkan ò bá yéèyàn, á máa béèrè. Ẹ jẹ́ kí n tún fọ́dà fún yín. Lẹ́gẹ̀sì kásẹ́ẹ̀tì ẹ̀yà kásẹ́ẹ̀tì ẹ̀mẹ́wàláká ọ̀kan lọ́mọ. Ègún tẹ́ ẹ tó ti wà ńlẹ̀ tẹ́yìn fúnra yín ti forí yín gbà lórí ọ̀rọ̀ Yorùbá, kò dìgbà tí wọ́n bá ṣépè fún yín. Mo ń sọ, mo ń tún sọ sẹ́ẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé gbogbo báwọn olóṣèlú táwa ń pariwo pé wọ́n tàn wá jẹ wọ̀nyí, àdàbí tó bá jẹ́ pé wọ́n ṣe ń darí wa lórílẹ̀‐èdè yìí, tó bá ti jẹ́ pé ìdùnnú Ọlọ́run ni, òun lẹ fi lè bọ́ nínú ẹ̀. Ọ̀kan lọ́mọ, Mẹ́wàá láká, ìyá kàṣẹ́ẹ̀tì, Lẹ́gẹ̀sì, Yẹ̀yẹ́ Gàmbìrí àtẹ̀yí tó kù, tó bá ti jẹ́ wípé bí Nàìjíríà ṣe dàrú dúrúdú yìí, bí ìyà ṣe ń jẹ ìran Yorùbá yìí, tó bá ti jẹ́ pé Tinubu tẹ̀ ń jà fún, tí ò bá ti mọ̀ nípa ẹ̀, òun lẹ yege. Ṣùgbọ́n tó bá mọ òtítọ́ yẹn, ṣùgbọ́n torí pé ó ṣàfẹ́ ṣe president largest African nation, largest black nation in the world, nítorí pé ó ṣàfẹ́ ṣe é, ìtí Awólọ́wọ̀ lé táwólọ́wọ̀ ò rí mú, ìtí MKO Abíọ́lá lé tí ò rí mú, nítorí pé kò wọn ò rí mú, òun fẹ́ make sure pé òun rí mú. Tó bá ti jẹ́ pé ó mọ òtítọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n tó ṣàtakú pàfi tóun bá ṣe ààrẹ, ẹ ní mú jẹ, ìbínú Ọlọ́run máa rọ̀ dẹ̀dẹ̀ sí i lórí ni. Mo sọ ni. Àmọ̀ràn ni mo wá sọ fún yín, tó bá wù yín kẹ́ gbọ́. Ṣebí election yẹn ló wọlé yìí? Ẹ jẹ́ a máa wo fíìmù táṣẹlẹ̀ ní election ọ̀hún. Òjò ẹ̀sìn yín rèé, ó ṣú dẹ̀dẹ̀ báyìí, ó máa ṣojú onílé, aṣojú olóko. Òjò ẹ̀sìn yín rèé o, ó ṣú dẹ̀dẹ̀ o, yóò ṣojú onílé, yóò ṣojú olóko. Ọ̀sẹ̀ mélòó ló kù kí election wáyé? Ẹ jẹ́ a máa wò bóyá wọ́n ṣe election, bóyá wọ́n á sún, bóyá wọn ò ní sún, bóyá wọ́n máa dogun, bóyá kò ní dogun. Ẹ jẹ́ àjọ máa wò ó. Ṣe bá wàá sọ fún yín sí pé ẹ dìde sẹ́, ẹ jẹ́ kájọ pariwo ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ Yorùbá dẹ̀ ní Yorùbá Nation pariwo, kẹ́ ẹ pẹnu yín mọ́, kẹ́ ẹ má sọ̀rọ̀ sí wa, kẹ́ ẹ má pọ́n Tinubu yín lé mbẹ̀. Kàkà bẹ́ẹ̀, ṣe lẹ̀ ẹ bẹ́ oríṣiríṣi ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé. Kò wá sọ̀rọ̀ títí títí eléyìí tó pẹ́rẹ́ ẹ̀ lọ́kàn lọ́mọ, o ò rí kankan sọ bẹ́ẹ̀ sí ní sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ yẹ kó jáde lẹ́nu yìí. Ò sọ. I learned that you are an educated fellow, but I don't understand ibi tó ti lọ sùkúù ẹ, torí it doesn't show in your behaviour, your character, that you are educated. Kódà bó tiẹ̀ jẹ́ Islamic education nìkan ló tiẹ̀ ní, ó yẹ kó pàpà hàn nínú ìwà ẹ wípé o tiẹ̀ ní díẹ̀ ó là kọjá, but it doesn't reflect. Wá ń sọ no afọ́jú kan tójú ẹ̀ fọ́ ṣùgbọ́n tó sì rí etí gbọ́ràn kò gbọ́dọ̀ sọ pé òun ò gbọ́ nǹkan tí Sunday Igboho ṣe. Not to talk of you, you can read, you can investigate, you can o ti no for the fact pé o tiẹ̀ mo tiẹ̀ gbọ́ pé wọ́n ló sọ pé o lọ lé Ìgbòho rí, o lọ bẹ̀, o mọ Ìgbòho, and yet you are saying this sí ọmọkùnrin yẹn. Ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tọkùnrin yẹn ń jà fún ló máa bí ẹ́. Àfi tó bá lọ tender apology ẹ fún Sunday Ìgbòho. Tó o bá ti tender apology ẹ, ò lè escape ẹ. O believe pé Amẹ́ríkà ló wà, o wọn ò lè ṣáàtà ẹ wálé láti Amẹ́ríkà. O ti gbàgbé ni pé ibi tí gbanigbani wà, ibẹ̀ ni múnimúni wà. Mẹ́wàá láká, ẹ lọ jáwọ́ lápọ̀n tí yóò yọ òun. Ọ ṣe rí Gbogbo ẹ̀yin tá à ń dárúkọ wọ̀nyí, majority yìí lẹ̀ lè bọ́ sí gbangba. Ṣé báwa ń jáde síta pẹ̀lú bá ń pariwo Yorùbá Nation la fẹ́? À ń jáde, ojú ń rí wa, wọ́n mọ̀ wá. But ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin wọ̀nyí, ẹ̀ lè bọ́ sí gbangba, ẹ̀ lè jáde. Ìyá Kàṣẹ́ẹ̀tì, kó sọ̀kalẹ̀ wá wá sọ̀dọ̀ mẹ́wàá láká, kó o bá fẹ́ ọ̀kan lọ́mọ, kó o máa bọ̀. Ẹ rìn láàárín ìlú, ẹ lọ sáwọn ìgbèríko míì. Ẹ lè sọ pé kò sí tẹ́ ń wá. Ẹ wá sí Ìbàdàn, ẹ wọ mọ́tò, ẹ wá Ìbàdàn, ẹ wá sàkúrẹ́, ẹ wá sọ́ṣogbo, ẹ wá sẹ́kìtì. Bó tẹ̀ jáwọn state capital wọn yẹn, ẹ rìn kẹ́ ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ máa bójú kiri ni, ẹ máa fara pamọ́. Síbẹ̀síbẹ̀, adẹ̀rẹ́ni tó ń sọ wípé gbogbo eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀ lórí ilẹ̀ bàbá ti wá, ẹ dẹ̀ ń condemn ẹ̀. Ìdájọ́ Ọlọ́run ti dé tán o lórí gbogbo ẹ̀yin. Ṣé ẹ rí tèmi ń sọ fún yín, èmi ò bínú sí yín, ìkúkú bá yín jà. But what I'm saying is this: tẹ́ ẹ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, ẹ fi Yorùbá Nation lẹ̀ jẹ́jẹ́. Ẹ̀yin rí tèmi condemn Tinubu yín rí ni? Ìyẹn tó gbé dání lèmi condemn, that there's no road, no way, no solution in any election. A country that is passing through this rigorous period, problem upon problem, killings, kidnapping, genocide upon genocide, famine, ìyàn ń mú, ìyàn ń jà, kò sóúnjẹ, àti rìn láti ibì kan dé kejì ó dógún. Kàkà kí wọ́n jòkó kán wá solution, kan wójútùú sí ihun tó ń ṣẹlẹ̀, election náà pariwo. Ẹ lákòjinlẹ̀ kẹ́ rò pé àwọn kan sọ pé kán tún constitution ṣe. Ọlọ́run wẹ́ ó yí ẹ o. Torí bí mo ṣe wà yìí, tó bá jẹ́ pé mo wà yìí pé mo ní special agbára kan ni, wà láìtàláì súnmọ́ mi láì kò ní sí tó jẹ́ election nínú kò ẹ̀ tí ẹ̀ ní jẹ́ ṣe nígbà ẹ bá ti rọ́wọ́ mi gan, tẹ́ bá ti rí ọwọ́ mi, ẹ̀ ní ṣe. But I don't have anything. Mẹ́rin kan ẹnu nìkan mo ní, and I don't deny it. Ìbá ṣe bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ròyìn pé àwọn foreign countries ń bọ̀ wá gbà yín sílẹ̀, nobody, wọn ò lè gbà yín, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tẹ́ ẹ̀ ń sọ wọ̀nyí gan, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti rí ìran Yorùbá pé tí Yorùbá bá jáde nù Nàìjíríà, àwọn máa crash. Tó bá dé Canada, ọmọ Yorùbá ni wàá bá tó ń pàṣẹ, àwọn ló ń control, àwọn náà ń lò, tó ń lo ọpọlọ ọmọ Yorùbá náà ń lò bẹ́ẹ̀ tán fi ń build orílẹ̀-èdè wọn. Tẹ́ ẹ bá wá gba Yorùbá Nation, sáwọn wọ̀nyẹn ò ní sá kúrò ńbẹ̀ kán wá sórílẹ̀-èdè tiwọn? Sórílẹ̀-èdè yẹn ò ní mọ̀ lára? Lamẹ́ríkà, tó bá débi health wọn, medical lamẹ́ríkà, ọmọ Yorùbá lẹ máa bá ń bẹ̀. Engineering department, ọmọ Yorùbá ni. Accounting, ọmọ Yorùbá ni. Tẹ́ ẹ bá dé àwọn yunifásitì wọn lóríṣiríṣiríṣi, àwọn ọmọ Yorùbá lẹ máa bá ń bẹ̀ tán ṣe lecturer lóríṣiríṣi mẹ́. So tí Yorùbá bá dá dúró, àwọn wọ̀nyẹn wà ní rí lára wọn tá sọ pé ilé bàbá mi rèé, ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù, èmi náà ń lọlé, mo fẹ́ lọ invest sílé. Amẹ́ríkà ò ní mọ̀ lára. Ṣé the same thing ò ní ṣẹlẹ̀ ní Germany? Gbogbo àwọn orílẹ̀-èdè wọn yẹn ò fẹ́ kí Yorùbá dúró, wọn ò fẹ́ gbà kí Yorùbá dúró. Ẹ̀yin lẹ máa jà fúnra yín pé à ń lọ sẹ́. Reality mo sọ fún yín, ẹ mọ̀ náà. Ẹ love program yìí, kẹ́ like, ẹ má jẹ́ kán rí wa flag mọ́, please. Ẹ mọ̀, ẹ gbogbo ilẹ̀ mọ̀ tí mò ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ yín ló jẹ́ wípé níbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, the director of that company never want to lose you, either director or the chairman or the managing director of that company kò fẹ́ lose yín torí ọpọlọ yín tó ń rí lò. Tó o bá fún níwèé pé o lọ, á sọ fún ẹ pé o máa fi kún owó iṣẹ́ ẹ. Tó o bá tún sọ pé o lọ, á tún ní "I will increase it," torí ọpọlọ ẹ tó ń lò ní. Ìwọ́n dẹ̀ ń gbàdúrà kí irú àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ yẹn kán gbàdúrà pé kí Yorùbá dúró. Kàkà kẹ́yìn ọmọ Yorùbá tí ẹ jòkó kẹ́ ẹ ro àròjinlẹ̀, ẹ ń condemn Yorùbá Nation yẹn ni. No wonder tọ́pọ̀lọpọ̀ country fi sọ pé Yorùbá people are not serious. Tó fi ń rí wa pé àti ìṣetán ààrẹ dì. Sunday ọmọ Adéyẹmọ, Ọlọ́run ló dá ẹ láre, Ọlọ́run ló gbé ọwọ́ tiẹ̀ sókè, Ọlọ́run ló lò ẹ́ fún ìran Yorùbá. O ìpàkọ́ ẹlẹ́dẹ̀ mi, ìpàkọ́ ògbọ́sùtì, orí ẹlẹ́gàn ló dàrú. Ìwọ àtẹnitẹ́jọ ní business ní kò face.
Ṣé ó lágbára ni? Ọ̀kan lọ́mọ ló lágbára ẹ. Ṣé ó lágbára ni? Ó lágbára. Ọlọ́run la lágbára. Ìwọ fúnra ẹ máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ gbà tèmi bá wá sí ọ̀dọ̀ rẹ, tá a jọ jókòó, tá a jọ ń sọ̀rọ̀ wà lọ́mọ lúkà, Ọlọ́run nìkan la lágbára. And for that alone, mo máa ń gbóṣùbà fún yín. Ẹ ṣe nǹkan kan níjọ́ kan, mo wá dọ̀bálẹ̀, mo nà fẹ́lẹ́lẹ́ ní wa. Ah, mo lẹ́ẹ̀ tún ṣe eléyìí, ọmọdé yẹn mọ́. Mo ní mo tún gbà fún yín síwájú sí. Leave it for God. Let God fight your battle. Fi wọ́n lẹ̀. Inú mi tiẹ̀ dùn bó tiẹ̀ ti dá wọn lóhùn. Wàá rí pé ìdájọ́ ń bọ̀, ẹ̀sín ẹlẹ́yà gbogbo ẹ̀ ń bọ̀ lórí àwọn àṣejù ènìyàn, lórí àwọn ìka ènìyàn. Máa fi àyè lẹ̀ tá a bá réyàn méjì mẹ́ta tó bá pè wá ká tó round up. 070 070 46 09 224 84. WhatsApp call 070. Ẹ jẹ́ n tan data yẹn sílẹ̀. Ok, ó ti wà ní títàn. So ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá wọlé, ẹ pè ó, ká gbà pé kan tàbí méjì àbí mẹ́ta. Ìpè kan, méjì tàbí mẹ́ta. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. 070. Ok, jẹ́ kí n pín yẹn. A kàn tún mú eléyìí wá ní níwọ̀nba ní ṣókí. Lágbára Ọlọ́run, tó bá tún dọ̀là, àtúnbọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Furthermore, lórí lẹ́tà tí bàbá Akíntóyè kọ sí Tinubu, mò ń bọ̀ wá ṣètò lé lórí lọ́la. Màá yànnàná ẹ̀ fún yín, torí pé bàbá lè ní mo dẹ̀ bá bàbá sọ̀rọ̀, mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá. Bàbá, báyìí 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 báyìí, kí ló ṣe jẹ́ báyìí, kí ló ṣe jẹ́ báyìí? Bàbá dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé pé ẹ ka lẹ́tà yẹn dáadáa. Lẹ́tà yẹn ti sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo wípé Tinubu ó gbowó wá fún bàbá, ó ṣe gbá, ó ṣàwo, ẹ lọ ka, ẹ jòkó pẹ̀lú farabalẹ̀, ẹ ka lẹ́tà yẹn, ẹ wàá mọ̀ àròjẹ fàròjinlẹ̀ ká, ẹ mọ̀ bóyá bàbá yẹn ń ṣiṣẹ́ fún Tinubu tàbí kò ṣiṣẹ́. Ọlọ́run ní jẹ́ ẹni tí olóore wa, Ọlọ́run ní jẹ́ ká fi wọ́n ṣe ọ̀tá. Bàbá Akíntóyè, Ọlọ́run lò wọ́n fún ìran Yorùbá ni. Sunday ọmọdé ọmọ, Ọlọ́run lò wọ́n ní. Ọlọ́run ló dẹ̀ máa san wọ́n lẹ́san iṣẹ́ ọwọ́ wọn. 07046092484. Ó yá, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. 07046092484. Yes. Ẹ wà ní bínú o tí ò bá ti sí, a máa gbé sókè, a gbé sí speaker. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o. Ẹ káalẹ́, ṣé o? Ẹ ṣeun. Àmín nà. Àmín o, ẹ ṣeun.
Ẹ rí gbogbo àwọn tó ń sọ kàtìkàtì wọ̀nyẹn. Ẹ má bá wọn gbọ́. Ìgbà tí Tinubu bá suffer disappointment, gbogbo ọlọ́jì ń padà bọ̀, ẹ má worry ara yín, ẹ ti gbọ́. Wọn ò lè bá gbéjọba ìlú Tinubu kò lè wọ, kò lè lọ anywhere. Ẹ jẹ́ kí gbogbo wọn máa waste time ara wọn, ẹ má worry ara yín, ẹ ti gbọ́.
Ó ti dáa, àwa náà mọ̀ bẹ́ẹ̀.
Ẹ má worry, ẹ fi wọ́n lẹ̀.
Ó dáa.
Ẹ jẹ́ ká máa wòran wọn díẹ̀ náà ló kù.
Ó dáa, ó dáa, ẹ ṣé màmí.
By this time next month, gbogbo
Àbí? A ṣáà mọ̀ ibi tí gbogbo ẹ fẹ́ forí tì.
Àti mọ what's up.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ kó máa jẹ yẹ̀yẹ́ wọn, ẹ má worry ara yín, ẹ ti gbọ́.
Ó ti dáa, ẹ ṣeun.
Ọlọ́run máa dá wa láre.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Gbogbo eléyìí náà ṣe àṣìṣe sórí asán. So Ìgbòho Òòṣà, Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Àmín, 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 ẹ ṣé màmí.
Wàhálà wọn ò ní já sásán.
Àmín, àmín.
Gbogbo ẹ̀yin náà ṣe agitation yìí, wàhálà yóò ní já sásán o.
Àmín o, ẹ ṣeun o.
Àwa náà láti fojú síta náà ká support yín. Wàhálà tiwa náà ò ní já sásán.
Àmín, àṣẹ Èdùmàrè, àmín.
Ẹ má Wọrí, ẹ fi wọ́n lẹ̀.
Àmín. Ẹ ṣeun.
Díẹ̀ náà ló kù ṣẹ́jú.
Bẹ́ẹ̀ ni, ìgbà díẹ̀ ni. Ẹni egun ń lé ni kó máa rọ́jú bí ti rárá ayé ní rárá ọ̀run. Ìgbà díẹ̀ ló kù, gbà bíntín. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé màámi, ẹ jẹ́ ká tún fún ẹlòmíì láàyè. Ẹ ṣeun màmá, ẹ ṣé. Yà, ẹ gbóhùn sókè. Yà, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín. Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni, no going back o, Yorùbá Nation ni o.
Ṣẹ́rí, èmi wà á wò kankan pé ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ yẹn àti ẹ má yẹ ká fún ọ létí, ẹ má yẹ ká fún ọ létí kankan.
Ọ.
Ẹ má yẹ ká fún ọ létí, ọmọ lúkà, ẹ má yẹ ká fún ẹ mi ò fẹ́ dárúkọ ara mi ni, ẹ má yẹ ká fún ọ létí.
Tó dáa.
Ṣẹ́rí, lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá á fi wọ́n léèrè ó ti gbogbo wa ló máa
Bẹ́ẹ̀ ni, ó dájú.
Ojú gbogbo wa ló máa ṣe. A máa ń sọ̀rọ̀ kan pé Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀.
Àmín.
Ṣùgbọ́n ti fi àwọn ti fi ara wọn hàn báyìí. Wọ́n ti fi ara wọn hàn. Àwọn omi tó sì ń bọ̀ aṣọ Sunday Igboho láì dá. Kékeré ló ń sọ, kékeré ló ń sọ bẹ́ẹ̀ tí lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ẹlẹ́dàá Sunday Igboho wọn máa fìyà jẹ wọ́n. Ẹlẹ́dàá tí wàá kọ́kọ́, ẹlẹ́dàá tí wàá gbọ́ ọ̀dà tọmọ Yorùbá, ó ń fìyà jẹ wọ́n lọ́tọ̀. Ìbá wọn gbádùn nínú etí, àwọn wà nínú ọ̀n jìyà náà, ọ̀nà àwọn gbádùn àbí àwọn ọ̀dẹ àwọn tíra èdè bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, ìyà máa jẹ wọ́n, wọ́n ṣeré ni. Ojú máa ti gbogbo wọn, ojú máa padà tì wọ́n láti ní bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n máa àfi tí ọ̀pọ̀lọpọ̀ bá padà apologize gbogbo tó sọ yẹn ní ẹlẹ́dàá Sunday Igboho ní fìyà jẹ láìsí yẹn. Èmi ò tí ì fojú mi kan aláyé rí báyìí o. Olóyè Sunday Igboho, mi ò tí fojú mi kan rí báyìí, mi ò rí wọn rí bẹ́ẹ̀ tí kọ́kọ́ ṣe fún wa, tó ṣe fún wa ilẹ̀ Yorùbá tó jẹ́ kó ti wá là ojú wọn ni òun ṣe bá gbogbo wọn ti ń sọ̀rọ̀ lọ rí, wọ́n máa sọ lọ ṣe bá wọn àwọn kan ní ṣe bọ́sùn àjẹ̀rí ibi tó padà bá dé sẹ́kọ̀ọ́ wọn la tó rí ìyá mi. Ẹlẹ́dàá wa máa fi àjẹ ogun pátápátá.
Lágbára Ọlọ́run, wọn ò ní mú jẹ.
Àtàwọn táwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ́ o, wọ́n jẹ́ ilé fún wa o, tó yẹ kó padà tó sọ fún bárabàlà ẹni tí blọọ̀ gbogbo wọn. Tó tẹ̀ blọọ̀ gbogbo àwọn olórí gbogbo ìdànù bẹ̀ẹ̀ tí eléyìí náà kó máa sọ torí lọ, ẹlẹ́dàá máa fi àjẹ ẹṣẹ́ gan ẹgbẹ́ ètò.
Ẹ ṣeun.
Ọlọ́run fún ṣe.
Ẹ ṣé, ẹ ṣé. 07046092484. Ẹ jẹ́ ká gba ìpè ẹyọ kan sí ká lè máa kásẹ̀ ètò yẹn ńlẹ̀. Ká gba ìpè ẹyọ kan sí ká kásẹ̀ ètò ńlẹ̀. Ok, tó ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o. Yes sir, à ń gbọ́ yín. Ẹ ṣé gan. Yes sir. Ẹ ṣeun.
Sẹ́rí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà nílẹ̀, tábàdá sí kò ní bójú wọn. Sẹ́rí, gbogbo àwọn MC Olúọmọ, Ọ̀kanlọ́mọ, wọn ọmọ sáìdá ni ṣàgbọ́n mi. Tí wọ́n ní tí orí ọ̀fẹ́ náà bá dé, tí orí ọ̀fẹ́ náà bá dé, àìfáàtì irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń sápamọ́ ni. Wọ́n máa ń sápamọ́ sẹ́ pé kí ni tẹ bá gbọ́ nǹkan tó ń pè ní ìjìnlẹ̀ Yorùbá tó máa ní dúdú ṣé ní dúdú dùn yẹn ni pé àkókò tó ń dùn ẹ̀ tó jẹ́ pé ìnira fún àwọn èèyàn. Ṣùgbọ́n adùn ló máa ẹ̀mọ́ ní adùn ló máa jẹ́ sí ọ̀rọ̀ Yorùbá Nation.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Dùn dùn yẹn pé kí ló dé tí àwọn ọmọ báyìí tó ń ṣẹlẹ̀, ó máa dùn ọkọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Tẹ́gbẹ́ mi, àbúrò àwọn yẹn, Ọlọ́run tó Ọlọ́run ó dá bọ́lá ṣe fi ojú àwọn ọmọ Yorùbá, ọ̀tá Yorùbá, Ọlọ́run nítorí wọn, nítorí tí ìmọ́lẹ̀ bá dé, ìbẹ̀rẹ̀ bá fojú sí. Tẹ́gbẹ́ mi. Èmi ò lọ́jọ́ ká máa ṣépè, ẹ jẹ́ ká lọ sí ibi tá à ń lọ, ìrìn àjò léèyàn máa dé á débẹ̀. Gbọ́ tí a bá wọ ariwo ọjà, ara mi pé bí èèyàn mọ̀ nǹkan tó ń ṣe sẹ́gbẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó dàbẹ́ tó kọsẹ̀ ni sẹ́gbẹ́ mi, ó dàbẹ́ tó kọsẹ̀ ni ló bá dìde, àwọn gbogbo tó ṣubú. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ má jẹ́ ká bójú ẹ̀yìn mọ́ sẹ́gbẹ́ mi. Àwọn tẹ́ẹ̀rí yìí, àwọn nẹ́sàntì ni wọ́n. Tẹ bá kọ̀ pariwo wọn, ara mi pé Ọpọlọ tá a ti ní pẹ̀lú èyí tá a ní, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú tẹ́gbẹ̀ẹ́ mi, nítorí gbogbo àwọn ọ̀fẹ́ wá iyì ni. Ẹ wo Sunday Igboho, ó jà fún Yorùbá kíkanjú ni. Ẹgbẹ́ wo ibi tó fẹ́ já sí, ibi tí ò ní tó mọ̀ tí ò tiẹ̀ yé pé náà tí wọ́n náà bá jẹ́ ọmọ kan láti gbà tí Yorùbá ti dín jáde, mélòó ni wọ́n jà fún nínú ọmọ Yorùbá lẹ́gbẹ̀ẹ́ mi? Ẹ̀jọ̀ àwọn yẹn ní sáà wọ, ẹ̀jọ̀ ẹ má lè ká tiẹ̀ máa mẹ́sàn wọn. Ẹ jẹ́ ká fọ́kàn lórí ilẹ̀ bíi tá à lọ, ibi tó so kókó nìyẹn, torí níbi bí wọ́n ṣe wà ẹnu kan mo ti sọ̀rọ̀ yìí. Ẹ bá wọn Biafra bá wọn pípé bá ṣe kọ́ bá ṣe kò sọ̀tọ̀ tara wọn pé sẹ́ kò sí ọ̀tọ̀ máa bì wọ́n sẹ́ ẹ̀hẹ́ kí wọ́n lé ní táwọn ará ń kọsẹ̀ lára àwọn tó yẹ kí wọ́n máa fẹ́ àwọn olóṣèlú ló ń lò wọ́n. Ẹ jẹ́ ká fara balẹ̀ jọ.
Ó ti dáa, brother mi, ẹ ṣé jàre, ẹ ṣeun, ẹ ṣé, àmín, ẹ ṣé gan, ẹ ṣeun. Tó a ní lè gbé ìpè mí mọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá tí ẹ bá wa bẹ̀rẹ̀ ètò lẹ́nu, ẹ̀yin tí ẹ wò wá ní Facebook, ní YouTube, ní TikTok ní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá pé ẹ kú àdúró tì. Lágbára Ọlọ́run, ojú kò ní tì wá. Ètò pọ̀ lẹ́ta fẹ́ ṣe, ó dẹ̀ lè má jẹ́ èmi nìkan náà ni máa ṣiṣẹ́ lórí ẹ̀, so a máa nídàá ti mú àwọn àlejò wá tá jọjọjọ máa tú yẹbẹyẹbẹ àwọn ètò wọ̀nyí. Ìwọ̀nba tó kù tí wọ́n máa fi ṣe election kò ju oṣù kan mọ́. Kí ni ká ṣe? Báwo ni ká ṣe rìn? Kí ni ìgbésẹ̀ tá a máa gbé? Àwa gẹ́gẹ́ bí ẹni ká sọ pé a lọ́wọ́ sí election nínú ilẹ̀ tiwa, ilẹ̀ Yorùbá wa, àwa ò lọ́wọ́ sí i. Kí wá ní ká ṣe? Àmú àwọn ètò bọ̀ lórí ẹ̀. Tó bá ti mọ̀ pé lótìtọ́ àti òdodo ọmọ Yorùbá tòótọ́ nìyẹn, tó dẹ̀ fẹ́ òmìnira fún ìran Yorùbá, àwọn ètò wà tá a máa ṣe láìpẹ́ láì jìnnà. Lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run, nípa ìfẹ́ Ọlọ́run, Yorùbá máa jáde, a máa bọ́ lóko ẹrú. Ó yá, ẹ pín. Má gbàgbé tó máa ń kọ tá a bá ti ń lọ: ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ tiẹ̀, kọ́ kọ́ kọ́, kó dẹ̀ bá mi rí dájú pé o ṣí ẹ̀ program yìí. Ẹ pín dáadáa kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dé. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Bó ṣe ń pín yẹn, ọwọ́ tó fi ń pín, tó fi ń ṣe ẹ̀, lágbára Ọlọ́run, ò ní fọwọ́ yẹn, ò ní fi ṣe àṣetì. Àṣeyọrí ni wàá máa fi ṣe, ò dẹ̀ ní fi gbọ́mọ sí láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run. Share, just a click ní tẹ́ kó dẹ̀ share sáwọn groups tó bá mọ̀ kó lè share sí. Ọlọ́run àpọ̀n ilé ojú òní tiẹ̀ kọ́ tiẹ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ́ kọ́ kíákíá.